A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa kárí ayé, nílé lóko àti lẹ́yìn odi àti ní gbogbo ibi tí atẹ́gùn ojú tó lè fẹ́ dé. A kí wa pé a kú oṣù tuntun, oṣù February, oṣù ayọ̀ wa rèé o, oṣù tá ò ráàánú gbà, ohun rere, ohun gbogbo rere, ohun rere gbogbo yóò wá sílé wa. A kò ní rí dààmú lórí ọmọ, a kò ní rí dààmú lórí aya, a kò ní rí dààmú lórí ara wa náà, a kò ní rí kú ọkọ, a ní rí taya, a ní rí tọmọ. Gbogbo ohun tá a fẹ́ pátá ni Elédùà yóò fi lé wa lọ́wọ́. Ohun tá a fẹ́, Ọlọ́run ọba adániwáyé kò ní fi ṣàdánwò fún wa. Oṣù tuntun February, oṣù ayọ̀ wa ni o. A tún ní ká sọ fún yín, ẹ̀yin olólùfẹ́ wa, ká sọ fún ibi tí ọ̀rọ̀ ìyá ìbejì ọmọ aráyé le, ìyá ìbejì onítíátà, ibi tọ́rọ̀ rẹ̀ gbé dúró. Ṣèbí lánàá sọ fún yín pé pásítọ̀ ìjọ Àgbàlá Gabriel Global, a sọ pé ọkùnrin náà ló ti ń ṣe ìtọ́jú màmá náà báyìí. N tá a sọ fún yín lánàá ni pé ó ti ra ilẹ̀ fún un, ṣùgbọ́n aláìláì sọ fún yín pé wọ́n ti bẹ̀rẹ̀ ilé lórí ilẹ̀ ọ̀hún, wọ́n ti bẹ̀rẹ̀ lórí ilẹ̀ ọ̀hún láti àná làwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ lórí ilẹ̀ náà tí wọ́n sì ti bá a dé ibi tó lápẹẹrẹ gẹ́gẹ́ bó ṣe wà nínú fọ́tò tẹ́ ń wò yìí. Ẹ̀yin náà wo ibi tí wọ́n bá ilé náà dé. Bẹ́ẹ̀ láláì láti sọ fún yín pé ara ìyá ìbejì ti ń yá dáadáa, obìnrin náà ti ń sọ̀rọ̀, kódà ó gbìyànjú láti dìde lánàá lórí àga tó wà. Ìyẹn fi hàn pé àdúrà Ọlọ́run, àdúrà àwọn èèyàn, àdúrà gbogbo àwọn olólùfẹ́ obìnrin náà ti ń gbà lórí rẹ̀. A sì wá dúpẹ́ lọ́wọ́ pásítọ̀ olórí ìjọ Àgbàlá Gabriel Global fún ohun rere tó ṣe nípa màmá yìí. A gbàládùra pé àdánwò kéré ó tóbi kò ní jẹ́ tàwọn náà. A gbàládùra pé wọn kò ní rí dààmú lórí ọmọ, lórí aya, wọn kò ní rí dààmú lórí ara wọn náà. Ohun tí wọ́n bá ń fẹ́ ni ọ̀run yóò fi lé wọn lọ́wọ́. Iṣẹ́ wọn yóò máa lọ síwájú. Iṣẹ́ ìyìn rere lágbára Ọlọ́run kò ní lọ sẹ́yìn. A kí yín, a kí yín, a lù yín lọ́gọ ẹnu. Pásítọ̀ Gabriel Àgbàlá Ìtura Global, ohun rere tí ẹ̀ ń fẹ́, Ọlọ́run á fi lé yín lọ́wọ́. Èyí tó kù nínú ọ̀rọ̀ tí tẹ̀yin náà ń retí, Elédùà yóò bá yín ṣe láṣeyọjú. A dúpẹ́ o, a dúpẹ́.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.